Fresh FM.
Tó mọ́lẹ̀.
Lágelú.
Tó sand.
Splash FM.
Tó dúore.
Èwo ló tún kù? Ẹ dákun, NTA.
Tí ó ti mọ́ ń gbọ́.
Bá àdàkọ bíṣọ̀ẹ̀sì kò ní bínú, bíṣọ̀ẹ̀sì é bínú. Kódà bí wọ́n wà ń bí ta ni wọn ò sí ń bí, kò ní dùn wọ́n, ṣùgbọ́n bíṣọ̀ẹ̀sì wà ń bí o. Àwọn ni wọ́n ìmọ̀lẹ́ ní bínú ni kí ló tẹ̀ yọjú wò wá. Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ mà, àǹtí mi, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ náà. Ògbómọ̀ṣọ́ lónìí, ìkéde pàtàkì, wọ́n ní sọ Yorùbá, wọ́n ní tá a bá ti ń jẹ ọkà tán lónìí o, ká máa béèrè pé bo láti mú kọ.
Bàbá tí ń jẹ àmàlà tán pẹ̀lú gbẹ̀gìrì àti ewédú.
Torí bá a bá ti ń jẹ kà lÓgbómọ̀ṣọ́, a gbọ́dọ̀ mú kọ yan gan ni.
Ká tó kú òǹbí.
Gbogbo ẹ̀ ló sì ti wà ńlẹ̀, gbogbo ẹ̀ ló ti wà ńlẹ̀.
Bá a ṣe ń kà síwájú, ààrẹ mùsùlùmí fún Ògbómọ̀ṣọ́, akínyìn bàbá, bàbá wa Álímì Sàrùmí Basọ̀run, akínyìn o, kò ní bàjẹ́, ẹkú àdótì, ẹkú mọ́jọ́ bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Gbogbo àwọn aláàfáà pátá àdẹ́nìkan sí o lÓgbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀ káàkiri Ọ̀yọ́ State, akínyìn. Àwọn ẹgbẹ́ CAN wọ́n ti wà ń bì, akínyìn, kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè, ẹkú àdótì, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ ni bá a ṣe ń kà síwájú, bí àwọn orí adé bá ṣí ń dé, àti rí bàbá wa Ọ̀jájá Ọ̀ọ̀ni of Ifẹ̀, asúmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, ajìnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, arọ́bàfin lọ́ba ń pa Akóredé Ìṣọ̀lá tá a bá ń perí ọ akọni ẹjẹ́ àfidà lálẹ́ gàràgà, ọba tó nímọ̀, ọba tó mètò, ọba tó ń tùlù ṣe, ọba tó rẹwà nínú ọba, ọba tó dáa, ọba tó yẹ pé gbogbo ibi tó bá ti ń ṣe nǹkan tó dáa àti nǹkan dùnú láti rí bàbá wa Ọ̀ọ̀ni of Ifẹ̀. Akí bàbá pípọ̀, ẹ dákun, ẹ bá ń ṣe kábíyèsí forí adé o. Thank you very much. À ń kà síwájú.
Mo kí Fẹ́mi Gìtá, mo kí káàbọ̀, kí Fẹ́mi Gìtá kó dúró déédéé. Ẹ jẹ́ kí gbogbo ètò tó. Gómìnà ti dé, wọ́n wọ àárín wa láìpẹ́ yìí. Tí wọ́n bá sì ti wọ àárín wa, kò sí ìfáàrà àbí àwítúnwí asánmọ́kẹ́tù ọmọ tẹ̀síwájú ló kù. Lẹ́ẹ̀kan sí i, Chief Sakios, mo tún kí yín bí tẹ́ ẹ wà yẹn.
Sakios.
Chief Sakios
Labu.
Adelabu, mo tún kí yín.
Ọmọ wọn ní wo àtẹ.
Mo kí yín gan, mo kí yín, ìmọ̀ kí yín títí láéláé ni. Tẹ́ ẹ bá gbàgbé ń tẹ́ ẹ ṣe, èmi ò lè gbàgbé. Honourable Kújú Òjó, Ọ̀yọ́ State former speaker, wọ́n wà ń bí o. Honourable Lai Muhammed, former minister for information, wọ́n ti dé o, wọ́n wà ń bí o. Bákan náà, Honourable Olúṣẹ́gun Ọ̀dẹ́bùnmi Bonfik, ọ̀kan lọ́mọ Ògbómọ̀ṣọ́ land, mo kí yín o.
Wọ́n ti wà ń bí, wọn ò tí láti gbà tá a ti bẹ̀rẹ̀, wọn ò sinmi.
Ẹ̀gbọ́n mi dáadáa ni Bonfik.
Wọ́n dúore, wọ́n sì dúró tán.
Ẹ̀gbọ́n mi dáadáa ni, mo kí yín o.
lórí pé Ògbómọ̀ṣọ́ má bàjẹ́.
Chief Medical Director, LAUTECH Teaching Hospital Ògbómọ̀ṣọ́, wọ́n ti wà ń bí. Ọláwọlé, Professor Ọláwálé Ọlákùlẹ́yìn, mo kí yín o. Mo sì kí Mr. Adérẹ̀mí Adédìjì náà, àwọn admin ní tiwọn. Mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ káàbọ̀, ẹ kú rìn. Èmi àmọ́ bí ẹ̀yin gbàdé bí o, ṣùgbọ́n bá a bá ń padà Ìbàdàn, àbá ń padà sóko, tẹ́ ẹ bá ń bẹ̀rù tírélà as usual, torí if you think of Ògbómọ̀ṣọ́, you think of trailer, ọba trailer lójú ọ̀nà. Tẹ́ ẹ bá ń padà lọ, ẹ lè gba bí èmi gbà wá o. Ọ̀nà sẹ́yìn lèmi gbà dé bí o. Ọyọ̀ kùnùnù díẹ̀ ló kù tí ó parí. Ọlọ́run kó bá wa yọrí ẹ̀ láyọ̀. Ìsẹ́yìn mo gbà débì, ọ̀nà ń tẹ́ ọtẹ́ and ìfáyín well well. Kọ́rọ̀ mọ́jọ́ bàjẹ́. Acting Vice Chancellor, Ládòkè Akíntọ́lá University of Technology, Professor Ọlátúndé Kọ̀lílù, akínyìn o. Rector Federal Polytechnic Ayédè, Engineer Dr. Taofik Adékúnlé Abdulhamid, akínyìn náà, ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀, ẹ kú dìde o, ẹ kú dìde o. Ara rẹ ni a fi gbádùn ọba wa yìí o. Nígbà tí wọ́n eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn fọ̀n bí èèyàn. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ ká jọ débẹ̀ o. Ògbómọ̀ṣọ́, ká jọ débẹ̀ o.
Èèyàn ńlá ló l'Ògbómọ̀ṣọ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́ o.
Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, Ọ̀yọ́ State ò ní bàjẹ́, ilé ẹnì kọ̀ọ̀kan wa ló ní bàjẹ́ o.
Ajérò of Ìjẹ̀rò Èkìtì, àwọn náà ti dé bí o láti Èkìtì lọ́hùn-ún.
Ẹ káàbọ̀ síbí o.
Kábíyèsí o.
A kí yín o.
Ògèdèǹgbé Agbógungbòrò family láti Iléṣà, a kí yín o láti Iléṣà àti jákèjádò àgbáyé, wọ́n ti wà ń bí o.
A kí yín.
Ògèdèǹgbé Agbógungbòrò adìkaka lójú ogun, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ síbi tógun kì í ti kó wọn. Àní ẹ jẹun ká ẹ yó, ẹ jó ká ẹ làágùn, tẹ́ ẹ bá dénú ọkọ̀ ẹ lọ mọ́ sinmi.
Ẹ̀sìn mi bẹ́ẹ̀.
Ògbómọ̀ṣọ́ la wà yìí. Director of Administration, Bowen University Teaching Hospital, Ògbómọ̀ṣọ́, Mr. Busayo Ọládẹ̀jọ, wọ́n ti wà ń bí. Professor A.D. Ọláọlọ́run, Chief Medical Director, Bowen University Teaching Hospital, Ògbómọ̀ṣọ́, àwọn ni wọ́n represent wọn. Professor A.D. Ọláọlọ́run, àwọn ni wọ́n represent Chief Medical Director, Bowen University Teaching Hospital, Ògbómọ̀ṣọ́. Ní orí ìkànnì tí mo wà yìí, à ń retí ọ̀gá mi sì ń bọ̀ o, Wálé Rúfàí sì ń bọ̀, Wálé Rúfàí sì ń bọ̀.
Wọ́n ń bọ̀ lọ́nà.
Ẹ ó ń bọ̀ lọ́nà. Dayọ̀ náà sì ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn alájọ máa gbé fúnra wa lélẹ̀ ìbọn àti lóní Yorùbá. Bí wọ́n bá ti dé, ẹ kú iṣẹ́ o, ẹ̀yin oníwèé ìròyìn, ẹ̀yin oní Facebook, ẹ̀yin oní TikTok, ẹ̀yin oní Instagram, ẹ̀yin oní YouTube. Wọ́n ní gbogbo àgbáyé ló ti kún báyìí pé à ń gbọ̀ pa àṣẹ lónìí l'Ógbómọ̀ṣọ́. Gbogbo ayé ló ti mọ̀ wípé à ń ṣe bẹbẹ l'Ógbómọ̀ṣọ́ lónìí yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ Ọlọ́run ò sì ní sọ di bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láṣẹ Ọlọ́run.
Máa wọlé.
Àbẹ́ẹ̀ rí nǹkan, wọ́n fà jùlọ hàn wá gbó ẹ wo orí òkè tẹ́ǹtì eégún.
Abẹ́rẹ́.
Wọ́n fẹ́ gorí tẹ́ǹtì.
Abẹ́rẹ́.
Kò sí wàhálà ẹ̀yin lẹ́ni gbogbo wa o.
Wọ́n wá mú gbogbo
Nigerian Television Authority is covering this event live and direct. God bless you. God bless you. Broadcasting Corporation of Oyo State is covering this event live and direct, and all other radio stations. Flash FM, Lagelu FM, Agidigbo FM, Fresh FM. Wọ́n cover it live. Ògbómọ̀ṣọ́ ẹ kí ló kọ́? Parrot FM, Akéde Àṣà, yà Akéde Àṣà. Fẹ́mi Gìtá, ó yá tẹ̀ kọ́kọ́ fún mi lọ́wọ́ ná láàrin bí ìṣẹ́jú 2. Wọ́n wá test the microphone. Fẹ́mi Gìtá, come and test the microphone. Testing, testing, testing the microphone. Fẹ́mi Gìtá, oṣòjòrò ẹ wà kó báyìí lọ́dún nísẹ́yìn o.
Ọlọ́run.
Sẹ́rù eléyìí lẹ wá wọ̀ ẹ, sẹ́rù eléyìí lẹ wọ̀. Èmi jẹ́ lọ má sọ fún ìnáwó yìí ni. Mo lọ má sọ ni.
Ọ̀gá.
Mo ti jọyìn kóhùn mi lè dùn, mo ti jọ gẹ̀dẹ̀ kóhùn mi lè dẹ̀.
Bí a ṣe ń bá bọ̀, Sẹ́nitọ̀ Ọmọ́táyọ̀ Fatai Buhari, ẹ máa wọlé. Bẹ́ẹ̀ ni, ẹ máa wọlé, kò ní bàjẹ́.
Mo ti jọyìn kóhùn mi lè dùn o, mo ti jọ gẹ̀dẹ̀ kóhùn mi lè dẹ̀. Gbogbo yín mo kí mi ò lólódì lẹ̀ nìkan. Àti fi tọlọ́run ṣáwájú. Ayé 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 mi retí ẹlẹ́yà, níbo lẹ fi tolúwa sí?
Ọmọ ọmọ ó bá máa ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ lónìí. Ìgbà ń bọ̀ kánkán tó nílé ló ń gbà. Ilé ayé ẹ̀dá bí ìṣẹ́jú akànmọ́ lórí. Ọba jẹ́ àlògbà yí pẹ́ o láyé. In my journey through the world, over London, overseas, I see different cultures and different people's way. Where was born where the sun never sets and never rises. I was born where the heat is like a second skin. Hey, children crying on the streets, automobiles are making noise. The land is growing dry and weak. Spirits dying low. The forefathers are calling me. Never tired, never weary. The pride in me is busting loose. I'm an African boy. Sálẹ̀ǹtì orin Èdùmàrè ló fún mi látòkè wá. Gbogbo ládéládé, gbogbo yín mo kí o. Yeah. Kábíyèsí, bàbá mi Ọọ̀ni of Ifẹ̀ o. Mo ti kọrin lọ́jọ́ sí pé tálẹ́ǹtì orin Èdùmàrè ló fún mi láti. Ah, Olúwa ó ṣé, ó ṣé o. Kò kà mí mọ́ àwọn. Jésù Kristi, Olúwa ó ṣé o. Tó kà mí mọ́ àwọn. 19th of December o, Ògbómọ̀ṣọ́ la wà yìí. Àti lọ́ba tuntun l'Ógbómọ̀ṣọ́ òye. Ọba Ghandi Afọlábí Ọmọláoyè. Kábíyèsí ti jọba tuntun o. Lásìkò tiẹ̀, Ògbómọ̀ṣọ́ á máa tẹ̀síwájú. Ah, tálẹ́ǹtì orin òun Èdùmàrè ló fún mi látòkè wá. Olúwa ó mà ṣe o, tó kà mí mọ́ àwọn. Olúwa, Olúwa ó ṣe o, tó kà mí mọ́ àwọn. Ó yá, mo ní ẹ̀bùn orin, ẹ̀bùn tó níye lórí o. Ẹ̀bùn orin, ẹ̀bùn tó níye lórí. Pásítọ̀ ṣálọ́bá wa o, ọmọ Ọlọ́run ni o. Ọ̀mọ̀wé lọ́ba wa o. Àsìkò tiẹ̀, eku aké bí eku, ẹyẹ aké bí ẹyẹ. Ọmọ ènìyàn fọ̀n bí ọmọ èèyàn. Lágbára Ọlọ́run l'Ògbómọ̀ṣọ́. Ọba Ghandi Afọlábí ọmọ Ọláoyè. Ah. Bí ẹ bá ń gbọ́ mímọ́ mímọ́. Bí ẹ bá ń gbọ́ mímọ́ mímọ́. Bí ẹ bá ń gbọ́ ògo ògo. Bí ẹ bá ń gbọ́ ògo ògo. Ẹ má yà sọ̀tún, ẹ má yà sósì. Ẹ má yà sọ̀tún, ẹ má yà sósì. Ilé Jésù ní kẹgbà lọ. Ilé Jésù. Ghandi ló ní sọ pé ogun èṣù máa ró wọ́múwọ́mú. Ogun èṣù máa ró wọ́múwọ́mú. Ah, ogun ọ̀tá mi kò gbọ́dọ̀ fọhùn. Ogun ọ̀tá mi kò gbọ́dọ̀ fọhùn. Kò gbọ́dọ̀ fọhùn torí mo ní bàbá.
Kò gbọ́dọ̀ fọhùn torí mo ní bàbá.
Ká sún síwájú, ó yá o. Ó yá o. Ọmọ Jésù, ó yá. Ká lọ o. Ó yá o. Ó yá o. Ọmọ Jésù, ó yá ká lọ o.
O. Ọmọ Jésù, ó yá ká lọ o. Ó yá o. Ó yá o. Ọmọ Jésù, ó yá ká lọ. Òkìámẹ́ Àtúwàtẹ́ three Olú of Warri, kábíyèsí mi o. Ah, kábíyèsí mi o. Olú, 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 olú. Gbogbo dignitaries pátápátá mo kí. Mo ní kí n mú lẹ́sọ̀lẹ́sọ̀ ni. Ah, ah, ah. Mo ní kò ní lè bàjẹ́ sẹ́. Tí ò ní lè bàjẹ́ rárá o. Tó sì mi àtàtà sátì. Ah, óyá ṣèbèdè, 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 ṣèbèdè. Ọmọ aláwo sátì sátòsí tòsí mi o. Àbúrò kábíyèsí Olúgbọ́n, mo kí kí bàbá. Àwọn tó fi iṣẹ́ orin lé wa lọ́wọ́ o, sàtòsí mi àtàtà bóyá. Sórí kábíyèsí Ọlọ́run àgbáyé yéye, Ọlọ́run àgbáyé. Ee, ìwọ nìkan ní gbẹ́kẹ̀lé mi. Ee, bàbá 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 Olúwa bọ́mọdé bá
Ọmọdé bá dúpẹ́ oore àná, a rí òmíràn gbà. Kò sẹ́ni tó lè ṣe é bí kì í ṣe wọn. Kò sẹ́ni tó lè ṣe é
bí kì í ṣe wọ́n o.
Àtẹ̀rẹ̀rẹ̀ o kárí ayé. Bí mo jí lówùúrọ̀ kùtùkùtù, máa kọ́kọ́ dorí mi mú o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ọba Ghandi lọ́ba wa, Ògbómọ̀ṣọ́ òye. Multinational company l'Ógbómọ̀ṣọ́ ò tó bá ti yá. Ah, bí mo jí lówùúrọ̀ kùtùkùtù, máa kọ́kọ́ ń dorí mi mú. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi.
Mo dúpẹ́ o.
Ah, ẹni ọdún bá láyé o, ó yẹ kó dúpẹ́. Gọ́vnà Mákindé o, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹni ọdún bá láyé o, ó yẹ kó dúpẹ́. Person wey see this day, make it thank God o. Hey, ṣalala, la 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 la. Hey, ó yẹ jẹ́ ká jọ jó o, ẹ̀yin ẹlẹgbẹ́ mi o. Gọ́vnà Mákindé wọ́n ní kí gbogbo ìlú pátápátá, ẹ̀yin ẹlẹgbẹ́ wọ́n ní a kú oríire gbogbo Ògbómọ̀ṣọ́.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o.
Gọ́vnà Mákindé, ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ̀yin ẹ.
Ẹlẹgbẹ́ mi o.
Sún síwájú lélelélelélelélelélele ẹ̀yin ẹ. Kúlúbú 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 ọ̀yẹ̀yẹ̀.
Ọ̀yẹ̀yẹ̀ kúlùkù.
Ọ̀yẹ̀yẹ̀ kúlúbú yẹ́yẹ́yẹ́.
Ọ̀yẹ̀yẹ̀
Olélelélele kúlúbú ọ̀yẹ̀yẹ̀.
ọ̀yẹ̀yẹ̀.
Torí Mákindé ó yá, ṣèyí wá lédè ẹ̀ dìde o. Ṣèyí wá lédè ẹ̀. Gọ́vnà Mákindé, láàrin ọ̀sẹ̀ kan wọ́n ti fọba tuntun méjì jẹ o. Ìwòyí last week Thursday, Asẹ́yìn tuntun nílùú Ìsẹ̀yìn o lọ́jọ́ ìní 19th of December 2023. Ògbómọ̀ṣọ́ ṣàlàwà yìí, olóore olóore olóore. Ah, ó yá, ìjọ ọpẹ́ rẹ̀ dà Ògbómọ̀ṣọ́, ìjọ ọpẹ́ mi rèé. Ṣèyí wọlé dé ẹgbà fún wọn. Ṣèyí wọlé dé. Ṣèyí wọlé dé ẹgbà fún wọn. Ṣèyí wọlé dé. Ah, ènìyàn lọ́rùn ṣe lóore dà, ó náwó sókè.
Ó ṣe mí o. Gbogbo Ògbómọ̀ṣọ́ mi ò gbọ́. Àní ènìyàn lọ́rùn ṣe lóore dà kó náwó sókè. Ó ṣe mí o, ó ṣe mí o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé alájà tó jáde láyé. Ìdúpẹ́ lọ́wọ́. Ó yá a ìjó tẹ́yìn jó lànà wọn ń pariwo. Tòní ń kọ́, tọ̀la ń kọ́ o, tọ̀tún la ẹ̀wẹ̀, ìyẹn ń bẹ ń bẹ, àwa la ní. Ó yá eli kàkà kìkì kàkà.